Gbọ́ àdúrà wa, ìrì òwúrọ̀ sẹ̀ lé wa lórí. Aṣẹ̀dá ọ̀run, gbọ́ àdúrà wa. Mo wá ọ wá fún ìrànwọ́, ìrì òwúrọ̀, gbọ́ àdúrà wa. Mo wá ọ wá sẹ́ fún àánú, ìrì ọ̀run sẹ̀ lé wa lórí. Mo wá ọ wá Olúwa fún ìbùkún, aṣẹ̀dá ọ̀run fi ìbùkún rẹ̀ fún wa.
Ìgbà mi bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ, Jésù Olùgbàlà, gbogbo àníyàn àtèrò mi ni mo fi rọ̀ sọ́dọ̀ rẹ. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, gbàdúrà mi, ràn mí lọ́wọ́ ọba ògo, ṣàánú fún mi, gbàdúrà mi, ràn mí lọ́wọ́, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ rere. Ẹ káàbọ̀ sórí ìkànnì OITV. Ètò Ìrì Òwúrọ̀ náà ló tún dé sí orí afẹ́fẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ètò Ìrì Òwúrọ̀ yìí ní ètò tá ti máa ń bá Ọlọ́run pàdé ní òrùwúrọ̀? Ó ní ajípọnmi kì í pọn ìrúrú. Ètò Ìrì Òwúrọ̀ yìí ni a ti ń fi ọ̀nà wa lé Olúwa lọ́wọ́. Ètò Ìrì Òwúrọ̀ yìí ni a ti ń fi Olúwa ṣáájú ìrìn àjò wa, tá a sì ti ń rí àánú gbà. Ètò Ìrì Òwúrọ̀ yìí ni a ti ń kọ́kọ́ bá Ọlọ́run pàdé ṣáájú ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ohun tá a bá sì fi lé Ọlọ́run lọ́wọ́ nínú ìrìn àjò inú ètò Ìrì Òwúrọ̀ yìí, gbà wípé ọjọ́ náà ti kíni, ó ti dára fún ọ. Bàbá wa tó wà ní orí ètò ní òwúrọ̀ yìí, bàbá wa náà ní ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè tí Ọlọ́run ó lẹ́ni tó ń pè lòún yàn, ó lẹ́ni tó ń yàn lòún ṣe lógo. Àwọn náà ni bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, bàbá ó tó gẹ́, bàbá Ìrì Òwúrọ̀. Bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ máa kó òwúrọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ wa lóòrọ̀ yìí, tẹ́ ẹ fi orin kan yin Ọlọ́run, fi orin kan jẹ́ kó orin kan kó jáde lẹ́nu ẹ bó ti wò mí yẹn, jẹ́ kó jáde lẹ́nu ẹ. Bàbá onílé ọlá, alágbàlá àwùrà, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. Ọba onílé ọlá, alágbàlá àwùrà, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. Lẹ́ẹ̀kan sí.
Bàbá onílé ọlá,
alágbàlá àwùrà, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. Olúwa gbògo ayé rẹ.
Àmín Jésù.
Mo lÓlúwa gbògo ayé rẹ.
Àmín Jésù.
Mo lÓlúwa gbògo ayé rẹ.
Àmín Jésù.
Mo lÓlúwa gbògo ayé rẹ.
Àmín Jésù.
Wò ó, mo sọ fún ẹ lóòrọ̀ yìí, nítorí pé Jésù Kristi kò fi ọ́ sílẹ̀. O lérò wípé bóyá ó fi ọ́ sílẹ̀, rárá o, rárá o. Nítorí pé ohun tí a fẹ́ yẹ̀wò lóòrọ̀ yìí ni má bẹ̀rù, Olúwa yóò ṣe é. Evangelist sir, má bẹ̀rù, Olúwa yóò ṣe kí ni?
Olúwa yóò ṣe é.
Ìwọ tó wà lé sọ bẹ́ẹ̀, mi ò bẹ̀rù, Olúwa yóò ṣe é.
Mi ò bẹ̀rù,
Olúwa yóò ṣe é. He will do it. Olúwa yóò ṣe é. Wo gbogbo nǹkan lè rí bẹ́ẹ̀, bó ṣe rí jákèjádò gbogbo àgbáyé nìyẹn. Nǹkan ò lọ déédéé. Ṣùgbọ́n ẹni tó ní Jésù, nǹkan á lọ déédéé.
Àmín. Àmín.
Ẹni tó ní Jésù, ká jẹ́ kí ni?
Á lọ déédéé.
Nítorí pé oníbalógun kan tó ń wa ọkọ̀ rẹ̀, ó ní Jésù Kristi. Ìwọ fọ̀rọ̀ yẹn lé lọ́wọ́, fi lé lọ́wọ́. Sórí bó ti ń gbọ́ mi lóòrọ̀, ẹ̀ sá lọ sórí eékún rẹ̀. Yíká ẹ̀kọ́ tún, kó yíká òsì lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Sórí bó wá ti ń yíká yẹn, wàá sọ fún un, bàbá, òun rèé o, ṣàánú mi lónìí. Nítorí pé kí ni? Ìwọ náà wò, ìwọ tó jẹ́ pé láàárọ̀ tó bá ti jí báyìí, o mọ iye tó ń kà, o mọ iye tó ń gbà, bọ́ gbogbo nǹkan ò lọ déédéé mọ́. Má ronú, bó ṣe rí jákèjádò àgbáyé nìyẹn o. Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún ẹ pé jẹ́ kọ́kọ́ ẹ kó balẹ̀, nítorí pé kí ni? O ní Ọlọ́run, o ní Jésù. Ìwọ gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ nínú Mátíù orí 8, Mátíù orí 8 ẹsẹ̀ 26, Matthew chapter 8 verse 36.
Ó sì wí fún wọn pé,
Ó sì wí fún wọn pé,
èé ṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀?
Àà, kí ló ṣe ń bẹ̀rù? Kí ló ṣe ń ṣojo? Ọ̀rẹ́ mi gbà mí, gbogbo ẹ̀ ò máa yé mi, gbogbo ẹ̀ ò máa yé mi, gbogbo ẹ̀ ò máa yé mi. Jésù ló sọ fún ẹ, ó ní kó má bẹ̀rù, má ṣojo, má ṣojo. Ọ̀rọ̀ Nàìjíríà, àà, Olúwa máa gbàkóso.
Àmín.
Olúwa máa tún Nàìjíríà yìí ṣe.
Àmín.
A máa ọ̀wọ́n tó wà lóde ó máa di ọ̀pọ̀.
Àmín.
A máa jàjẹ yó.
Àmín.
A máa jàjẹ ṣẹ́kù.
Àmín.
Olúwa yóò gbàkóso Nàìjíríà.
Àmín.
Lágbára Jésù, ọ̀wọ́n tó wà lóde yóò di ọ̀pọ̀.
Àmín.
Ẹ tẹ̀síwájú.
Ẹ̀yin onígbàgbọ́ kékeré.
Aha.
Nítorí náà ni ó dìde.
Ó dìde.
Ó sì bá afẹ́fẹ́ àti òkun wí.
Ó sì bá afẹ́fẹ́ Dé.
Ìdákẹ́rọ́rọ́ sì dé.
Lágbára Jésù Kristi, ilé iṣẹ́ rẹ gbàtú sílẹ̀.
Àmín Jésù.
Òwò rẹ gbàtú sílẹ̀.
Àmín Jésù.
Àà, mo lówó ẹ gbàtú sílẹ̀.
Àmín Jésù.
Lágbára Jésù, gbogbo ohun tó ti dàrú, tó ti polórí kúrúṣù yẹn, lágbára Olúwa ní kí n sọ fún ẹ, má bẹ̀rù, nítorí pé kó bá wo Joel chapter 2 verse 26, Joel orí 2 ẹsẹ̀ 26, kí ló sọ fún wa?
Ẹ̀yin ó sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀.
Ṣó o gbọ́ báyìí o, bàbá, ìyá, ìwọ tó ń gbọ́ mi? Olúwa ní kí n sọ fún ẹ pé wàá jẹun ní ọ̀pọ̀lọpọ̀ yẹ.
Ẹ ó sì yó.
Ẹ ó sì yó.
Ẹ ó sì yin orúkọ Olúwa.
Ó ní wàá yìn. Ó ní mo sọ fẹ́, máa yìn, máa yìn, máa yìn, máa yìn, yíká ọ̀tún, yíká òsì, torí pé kò gbàgbé ẹ̀. Ọlọ́run alágbára ni. Yes.
Ẹni tí ó fi ìyanu bá yín lò.
Ìyanu lọ́lọ́run fi ń bá wa lò.
Ojú kì yóò sì ti àwọn èèyàn mi láé.
Ó ní ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láéláé. Ojú kì yóò tì ọ́.
Àmín.
Mo lójú kì yóò tì ọ́.
Àmín.
Mo lójú kì yóò tì ọ́.
Àmín.
Ẹ bá mi wo Job orí 36 ẹsẹ̀ 11.
Bí wọ́n bá gbàgbọ́.
Tó gbọ́ o, bó ti ń gbọ́ mi, tó o bá gbàgbọ́ lóòrọ̀ yìí, tó o bá gbàgbọ́, yes.
Tí wọ́n sì ń sìn.
Tó o wá sin Ọlọ́run rẹ, tí mo ní kó yíká ọ̀tún, kó yíká òsì, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ni kó máa dà. Yébò wà láyé, ó wà láyé, ó wà láyé, ó wà láyé. Lónìí, Olúwa yóò gbàkóso, yes.
Àmín. Wọ́n ó lo ọjọ́ wọn nínú ìrora.
Ó ní wàá lo ọjọ́ ayé rẹ nínú ìrora, nínú àlàáfíà, nínú afẹ́. Wàá máa rí jẹ, wàá máa rí mu, wàá máa rí ná, wàá máa rí lò, ọkàn rẹ á balẹ̀. Ìlérí Ọlọ́run ni, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ fún ọ. Ó ló ti rí bẹ́ẹ̀ fún ọ.
Àmín. Àti ọdún wọn nínú afẹ́.
Ó ní àti ọdún wọn nínú afẹ́. Ìwé mímọ́ mi ó sọ wípé nínú àìsìkì, kí ló ń pè ní àìsìkì? Ọlá, ọlà, ògo, bẹ́ẹ̀ ló máa rí fún ọ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí fún ọ. O ò ní kí náírà kó àtijọ́.
Àmín o.
O ò ní dolówó àtijọ́.
Àmín.
Mo lóò ní dolówó àtijọ́.
Àmín.
Mo lóò ní dolówó àtijọ́.
Àmín.
Mo lóò ní dolówó àtijọ́.
Àmín.
Ẹ wo ọwọ́ epo lọ́mọ aráyé ń bá ní láà tó bá di tẹ̀jẹ̀ wá sálọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sàn báwo ló ṣe rí? Wọ́n rán Ọlọ́run létí ni lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Wọ́n rán Ọlọ́run létí ni. Ayé ẹ̀ gbà yí padà sí rere.
Àmín.
Ayé ẹ̀ gbà yí padà sí rere.
Àmín.
Àgbẹ̀ ẹ̀ gbà yí padà sí rere.
Àmín.
Ògo rẹ̀ búyọ báyìí.
Àmín.
Ìwọ náà gbọ́ ọtí ọ̀pá gbọ́ ọtí ìwé mímọ́ sọ. Deuteronomy chapter 15 verse 11. Deuteronomy 15:11. Gbọ́ ọ̀kan tó sọ.
Nítorí pé.
Ó nítorí pé gbọ́ gbọ́.
Tálákà kò lè tán ní ilẹ̀ náà.
Ó ní tálákà ò lè tán nínú ilẹ̀ náà. Wo lẹ́nu ẹ̀ ló fi sọ̀rọ̀ pé mo kọ̀ láti jẹ́ tálákà.
Mo kọ̀ láti jẹ́ tálákà.
Mi ò gbọ́ dáadáa o. Sọ pé mo kọ̀ láti jẹ́ tálákà.
Mo kọ̀, mo kọ̀, mo kọ̀.
Aha, aha, aha. Lágbára Jésù, aha, látòní lọ, ògo rẹ búyọ.
Àmín Jésù.
Wàá máa rí ná.
Àmín.
Wàá máa rí lò.
Àmín.
Wàá máa rí jẹ.
Àmín.
Wàá máa rí mu.
Àmín Jésù.
Aha, ó tòṣì mọ́ o.
Àmín Jésù.
Olóòtòṣì mọ́.
Àmín Jésù.
Olóòtòṣì mọ́.
Àmín Jésù.
Olóòtòṣì mọ́.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ dayọ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ dayọ̀.
Àmín Jésù.
Ògo rẹ búyọ.
Àmín Jésù.
Ògo rẹ búyọ.
Àmín Jésù.
Ògo rẹ búyọ.
Àmín Jésù.
Ẹ fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. Bàbá wa Òbí ó ní afẹ́fẹ́ Elédùmarè ọba mímọ́ bá mi fẹ́ wàhálà ayé mi lọ o. Lágbára Jésù, gbogbo wàhálà ìdààmú ayé, Olúwa fẹ́ dànù.
Àmín.
Olúwa fẹ́ dànù. Olúwa fẹ́ dànù. Olúwa fẹ́ dànù. Olúwa fẹ́ dànù. Yes.
Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ.
Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ.
Wípé.
Wípé.
Kí ìwọ kí ó lawọ́ rẹ.
Tó gbọ́ báyìí o.
Fún arákùnrin rẹ.
Aha, má wàá wo àsìkò yìí.
Fún tálákà rẹ.
Àwọn tó bá yẹ kó ràn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́ o. Ràn wọ́n lọ́wọ́ o. Ràn wọ́n lọ́wọ́ o. Ràn wọ́n lọ́wọ́ o. Ẹ wo, wọ́n ní òkè òkè lọ́wọ́ láfúnni ń gbé, and giver never lie. The more you give, the more you will receive. So therefore, my brothers and sisters, as I listen to me, pèsè fún àwọn aláìní, ràn àwọn aláìní lọ́wọ́ lágbára Jésù Kristi. Bó ti jáde lónìí, ò ní jáde lékú lọ́wọ́.
Àmín Jésù.
Ò ní jáde láàrùn lọ́wọ́.
Àmín Jésù.
Ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín.
Ò ní ṣìrìnrìn.
Àmín.
Ò ní má mú bọ́.
Àmín.
Ojú ẹ̀ ò ní rí bí.
Àmín.
Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, dìde.
Àmín Jésù.
Mo ní kó dìde.
Àmín.
Olúwa wò ọ́ sàn.
Àmín.
Olúwa fún ọ lálàáfíà.
Àmín.
Ó ṣàìsàn mọ́.
Àmín.
Mo ló ṣàìsàn mọ́.
Àmín.
Mo ló ṣàìsàn mọ́.
Àmín.
Wàá máa rí jẹ.
Àmín.
Wàá máa rí mu.
Àmín.
Wàá máa rí ná.
Àmín.
Nu ojú ẹnu báyìí, nu ojú ẹnu. Àhà, ikú ò sí nínú ayé ẹ̀, àìsàn ò sí nínú ayé ẹ̀, torí pé òun bọ́ lọ́wọ́. Lágbára Jésù, Olúwa rẹ̀ kú dànù nínú ayé ẹ̀.
Àmín Jésù.
Olúwa rẹ̀ àìsàn dànù nínú ayé ẹ̀. Wàá máa rí jẹ.
Àmín.
Ọ̀nà là fún ọ.
Àmín.
Sọ pé ọ̀nà là.
Ọ̀nà.
Ọ̀nà ńlá fún ọ báyìí, ọ̀nà ńlá fún ọ báyìí, ọ̀nà ńlá fún ẹ. Gbogbo gbèsè tó jẹ yẹn lọ sọ báyìí. Àwọn tó jẹ ń gbèsè wá sọ gbèsè yẹn o. Mo ní wá sọ gbèsè yẹn, mo ní wá sọ gbèsè yẹn. Wá máa bọ̀ tún gbáre ni, wá máa bọ̀ sí gbáre, wá máa bọ̀ tún gbáre, wá máa bọ̀ sí gbáre, wá máa bọ̀ tún gbáre, wá máa bọ̀ sí gbáre. Ìyanu ṣẹlẹ̀ nú ayé ẹ, ìyanu ṣẹlẹ̀ nú ayé ẹ. Ògo rẹ búyọ, ògo rẹ búyọ, lọ́làlúyọ, lọ́làlúyọ. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn lábẹ́ àánú, ààbò, ìpamọ́, ìkẹ́, ìgẹ̀, torí ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè mo fara tọkọ ẹ sí lóòrọ̀ ẹ̀kọ́ kó bùsùn fún ọ, kó pa ọmọ, kó sójà kó lẹ̀sẹ̀ la, kó ṣàánú fún ọ, kó lọ kó máa bójú wọn, kó fún ọ láyà tàlàáfíà, kó fún ọ lẹ́mìí gígùn, kó fún ọ lára líle. Ó ní gbà kú oníkúkú, ó ní kọjá ọlọ́jọ́ lọ, oorun ẹ ò ní wọ̀ lábọ́jọ́, ẹlẹ́lẹ́nu ò ní gbà ṣe ṣe o, iṣẹ́ ò sì ní bí ayé nú láti wákàtí ìlọ àti títí láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ikú ò sí o, àrùn ò sí o, àwa tá à ń bọ́ Ọlọ́run rìn ṣe lára lè kókó. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìrì òwúrọ̀ yìí. Bí a ti ń lọ, kí àánú Ọlọ́run kí ó máa bá wa lọ. Ẹ má gbàgbé láti tẹ subscribe button lórí channel yìí, ẹ̀yẹn like ẹ̀, ẹ pa náà ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ sì ni kẹ́ tẹ àmì agogo. Àṣírí àti èdìdì lèyí jẹ́. Ní gbogbo ìgbà tí ìpè náà ó bá dún, èmi àti rẹ a ó jẹ́ àyànfẹ́ tí a ó gbà lọ́wọ́ sókè. Àánú Ọlọ́run kó máa bá wa lọ. Fún kánsẹ́lì, fún àlàyé tàbí àdúrà pàtàkì, ẹ̀yẹ pé aago bàbá wa tó ń lọ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin ẹ pé bàbá wa ó gbé, wọ́n sì gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ ó ní ẹ̀rí ayọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà!
Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Gbogbo àwa ọmọ ìjọ ènìyàn dúdú, the African Church, ń bá bàbá wa, His Eminence Julius Ọláyínká Ọ̀sáyàdé Abèyọ ayọ̀ ọjọ́ ìbí lónìí. Bàbá, lágbára Jésù, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ẹ̀. Ẹ ó máa lé sówó, ẹ máa lé sọ́mọ. Bàbá, ẹ ní ṣàṣetì, ẹ ò ní má mú bọ́, ojú yín ò ní rí bí o, ẹ ò ní fìpọ́njú lọ́jọ́ ayé yín. Ẹ̀yin tẹ́ ẹ sọdún ilẹ̀ sọdún tó ń bọ̀ o, ẹ ò ní pọ́dún jẹ, mo lẹ́ ò ní pọ́dún jẹ. Lágbára Jésù Kristi, ẹ ti bẹ̀rẹ̀ ọjọ́ ìbí, ẹ bẹ̀rẹ̀ ọdún tuntun báyìí. Lágbára Jésù, ẹ ní rí dààmú o, ogun ayé ò ní borí yín, ogun ọ̀tá ò ní borí yín, ẹ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ò ní ṣìrìnrìn, ẹ ò ní mámú bọ́, ojú yín ò ní rí bí, ẹ ó lu àlùyọ, ẹ ó lu àlùyọ. Gbogbo ibi tí ìran yóò dé níre níre, ẹ lọ débẹ̀ báyìí. Mo ní kẹ́ lọ débẹ̀ báyìí, mo ní kẹ́ lọ débẹ̀ báyìí. Lágbára Jésù Kristi, African Church á máa tẹ̀síwájú, African Church á máa tẹ̀síwájú. Ìyanu yóò túbọ̀ máa ṣẹlẹ̀ nínú ayé yín. Mo ní ìyanu yóò máa ṣẹlẹ̀ nínú ayé yín lágbára Jésù. Bàbá, àránsí àṣàsí nínú ayé yín, ẹlẹ́rù á máa forí gbé o. Àránsí àṣàsí nínú ayé ẹlẹ́rù á máa forí gbé. Àránsí àṣàsí nínú ayé yín, ẹlẹ́rù á máa forí gbé. Lágbára Jésù, ẹ ní gbogbo ayé lọ o, omi ayé ò ní dì í mẹ́rù lọ o. Lágbára Jésù, yóò máa dùn fún yín ni. Mo pa ní àṣẹ lágbára Jésù Kristi, ìpọ́njú kò ní jẹ́ tiyín, wàhálà kò ní jẹ́ tiyín, ìdààmú kò ní jẹ́ tiyín. Ẹ ní kí náírà pàtijọ́ o. Lágbára Jésù Kristi, ẹ̀mí gígùn ọlá yóò fi tẹ́ yín lọ́rùn. Ìjọ African Church á máa tẹ̀síwájú lórí yín. Mo lá máa tẹ̀síwájú lórí yín, mo lá máa tẹ̀síwájú lórí yín. Ẹ máa fọ̀tún gbáre ni, ẹ máa fòsì gbáre, ẹ máa fọ̀tún gbáre, ẹ máa fòsì gbáre, ẹ máa fọ̀tún gbáre, ẹ máa fòsì gbáre. Lágbára Jésù Kristi, ẹ ní ráàrin fẹsẹ̀ sún, ẹ ní ráàrin fẹsẹ̀ kọ. Ayé ò ní yànlẹ̀ fún yín tẹ̀, ayé ò ní fẹ́ gbá fún yín lóúnjẹ o. Lágbára Jésù, ẹ ní dòkú, mo lẹ́ẹ̀ ní dòkú, mo lẹ́ẹ̀ ní dòkú, mo lẹ́ẹ̀ ní dòkú. Lágbára Jésù, ayé ò ní ta yín lọ́fà, ọfà mara yóò ní báyà, yóò ní rí gbèsè. Lágbára Jésù, ẹ ní bẹ́kúsọ, ẹ ní bẹ́kújú o. Gbogbo ohun tó jẹ́ ìnira nú ayé yín, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ọ̀rọ̀ yín dayọ̀, ọ̀rọ̀ yín dayọ̀. Ẹ yọ ayọ̀ ọjọ́ ìbí lónìí o. Àwọn tí ń Bayọ̀ ẹni jẹ́, wọ́n ní Bayọ̀ tí ń jẹ́. Mo ní wọ́n ní Bayọ̀ tí ń jẹ́, mo ní wọ́n ní Bayọ̀ tí ń jẹ́. Ẹ máa lé sówó, ẹ máa lé sọ́mọ. Àwọn ọmọ yóò ní yànkú o. Ẹ ní ṣọ̀fọ̀ aya, ẹ ní ṣọ̀fọ̀ aya. Aya yín báyìí aṣoríire lágbára Jésù. Ìbànújẹ́ ò ní gorí ẹ̀mí yín. Ẹ tẹ́ sọdún ilẹ̀ máa sọdún tó ń bọ̀, ẹ ò ní pọ́dún jẹ. Mo lẹ́ẹ̀ ní pọ́dún jẹ, mo lẹ́ẹ̀ ní pọ́dún jẹ. Ẹ ò ní ṣìrìnrìn, ẹ ò ní máàmú bọ́. Lágbára Jésù Kristi, ìbàlẹ̀ ọkọ̀ jẹ́ ti yín báyìí. Mo ní ìbàlẹ̀ ọkọ̀ jẹ́ ti yín, mo ní ìbàlẹ̀ ọkọ̀ jẹ́ ti yín, mo ní ìbàlẹ̀ ọkọ̀ jẹ́ ti yín, mo ní ìbàlẹ̀ ọkọ̀ jẹ́ ti yín. Lágbára Jésù Kristi, ẹ̀mí yóò ní ságun, ẹ̀mí yóò ní ságun. Ẹ ní dòkú, ẹ ní dòkú. Ńgbà tọdún yìí yóò bá parí báyìí, bàbá, Àwa yíyan yóò gbẹnu yín kan, wọn láwa yíyan yóò gbẹnu yín kan. Àdúgbò ti gbọ́, ògo ni fún orúkọ yín ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lábẹ́ àánú bàbá, ààbò, ìpamọ́, ìkẹ́, ìgẹ̀ àti oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè ni mo fi ara, ọkàn, ilé, ọ̀nà, aya, ọmọ òní mo fi sí lóòrọ̀ ìkólú akóso yín kó pa yín mọ́, kó lọ akóso kẹ́kọ̀ọ́ lẹ́sìn lọ akóso àánú fún yín, kó lọ akó máa bójú wò yín, kó fún yín láyà tàlàáfíà, kó fún yín lẹ́mìí gígùn, kó fún yín lára líle, kó fún yín ní ìbàlẹ̀ ọkàn. Bàbá, ẹ ní gbàkú oníkúkú, ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o, òòrùn yóò ní wọ̀ láàbọ̀ ọjọ́, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ń ṣe, ìṣe yóò ní bí ayé nú lágbára Jésù. Àṣẹ ìṣàmọ̀dún yóò máa jẹ fún yín, àṣàmọ̀dún ṣẹ̀mí lágbára Jésù, ògo yóò túbọ̀ máa búyọ, ẹ̀mí gígùn ọlá yóò fi tẹ́ yín lọ́rùn lágbára Jésù, àlàáfíà yóò máa bá yín gbé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, happy birthday, long life and prosperity in Jesus' name, amen.